Ara ẹ̀ ló gbé Tani Ọlọ́run dìde. Ẹ gbọ́, Ọlọ́run fúnra ara ẹ̀ ló dìídì sọ pé àsìkò tó tí Tani Ọlọ́run tó máa wá jíṣẹ́ tóun fẹ́ ràn. Kábíyèsí Elédùmarè. Tani Ọlọ́run wá di egun ẹja sí gbogbo àáfàá alákatakítí lọ́rùn, torí àwọn àáfàá gidi wà táwa dẹ̀ mọ̀ lára wọn, tá a mọ̀ wọ́n, but a ní fẹ́ dárúkọ. Tani Ọlọ́run ti padà sọ̀rọ̀ sókè. Àwa mọ̀ pé
Egun ẹja sí gbogbo àfa alákatá.
Àwa ti mọ̀ pé bó pẹ́ bóyá, Tani Ọlọ́run máa lahùn. Àwọn ìròyìn kan là ń gbọ́ nísìnyí, à ń gbọ́ lẹ́nu àwọn bàbá àtìyá kan, à ń gbọ́ lẹ́nu àwọn àáfàá kan nísìnyí tí wọ́n ní Tani Ọlọ́run pẹ́pẹ́sẹ́ o, Yorùbá Nation ló ń ṣiṣẹ́ fún. Ẹ gbọ́, ṣé Yorùbá Nation ní Tani Ọlọ́run ṣiṣẹ́ fún? Kí ló dé tẹ̀yìn àáfàá, kí ló dé tẹkọ̀ lá, kí ló dé tẹ̀yìn àáfàá olórí burúkú kan tẹkọ̀ láì kẹ́ máa sọ nǹkan tó bá wá sí yín lọ́kàn? Ṣé Tani Ọlọ́run bá wa ṣe Yorùbá Nation ni? Tani Ọlọ́run tí ó dà sọ̀rọ̀ Yorùbá Nation? Kó má dàbí pé ẹnu mi ni ẹ ti ń gbọ́. Ẹ jẹ́ kí n gbé fídíò yìí wá kẹ́ wá gbọ́, kẹ́yìn wá sọ fẹ́mi bóyá ọ̀rọ̀ tó sọ, bóyá ó rí bẹ́ẹ̀, bóyá kò rí bẹ́ẹ̀. Kábíyèsí Elédùmarè. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Náà mo ń bèrè lọ́wọ́ yín. A jẹ́ pé ìsáyà pé CP mọ̀ ń pa ẹ̀, wọ́n ti lọ káwọn èèyàn mọ́lé.
Ẹ máa gbọ́ O, ẹ kẹ máa gbọ́ fàtì o.
Mi ni.
Sàlá pààyàn. Sorry, sorry, I withdraw that statement. Sàlá ò pààyàn. Sàlá ó lọ ká àwọn, mo fẹ́ sọ pé ó lọ ká àwọn èèyàn mọ́nú ṣọ́ọ̀bù, ó dẹ̀ threat wọn, threatening to life pẹ̀lú ọ̀dà kò oríṣiríṣi ló fi ń threat wọn, látara wípé ọkàn Sàlá balẹ̀ pé ẹni tí tóun bá ṣe àṣegbé ni. CP sọ pé Tani Ọlọ́run bú òun, Tani Ọlọ́run defame òun. Sàlá tó jáde lójú gbogbo ayé, tó dẹ̀ ń pariwo, tó ń sọ boldly pèsè nǹkan táwọn ń ṣe, CP mọ̀ sí. Ìgbà tó máa arrest sí Sàlá, gbogbo wa la rí ìmúra Sàlá. Sàlá, ṣé wọ́n fi handcuff sí lọ́wọ́? No. Ṣé wọ́n harass ẹ̀? No. They ọkọ̀ sọ pé ẹ òun rèé, kíní kan kìíní kan. Nísìnyí báyìí, à ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n ní, pé wọ́n sọ pé wọ́n ní wọ́n ti fi sílẹ̀. Ta ni Ọlọ́run? Ẹni tó jẹ́ kí CP pè, Ta ni Ọlọ́run wá, Kàfá Òkúta Gidi wá, Ta ni Ọlọ́run, ṣé lóòótọ́ ni, ṣé gbá ni, ṣáwo ni, kọ́dẹ̀ bẹ́ẹ̀rì ẹ̀, kọ́dẹ̀ yanjú ẹ̀ síbẹ̀. But just because ọ̀rọ̀ yìí, ejò ti lọ́wọ́ nínú nǹkan táwa náà ń retí láti jọ yìí, òun lẹ ti gbé síta fún wa yìí. Ah, mo gbọ́ nǹkan tí sister mi sọ, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo wò pé, ah, ṣáwọn people yìí, ṣé wọ́n níbẹ̀rù Ọlọ́run? Ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín kẹ́ gbọ́, kó má dàbí pé wọ́n ní wọ́n ní tàbí wọ́n ní ṣùgbọ́n tàbí wọ́n ní wọ́n ní kan. Kò sí wọ́n ní wọ́n ní níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ máa bá mi share fídíò yìí, ẹ máa share fídíò yìí. Ọ̀rọ̀ tí Tani Ọlọ́run sọ ránṣẹ́ lè níyì, òun ni mo fẹ́ play síta fún wa. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Lédùmarè bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ah, kí ni Tani Ọlọ́run ní ṣe pẹ̀lú sí Sunday Igboho? Kí ló kan Yorùbá Nation pẹ̀lú ọ̀rọ̀ Tani Ọlọ́run? Kí ló kan ọ̀rọ̀ Tani Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation? Ìyẹn lẹ fi máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà olórí burúkú ló pọ̀ nínú wọn. Ìyẹn àwọn àfáà alákatakítí ni o, kò ń ṣe gbà fáwọn. Àwọn àfáà gidi wà, àwọn àfáà gidi wà tó jẹ́ pé Ọlọ́run ló dìdí pè wọ́n. Ṣùgbọ́n àwọn àfáà kan wà tó jẹ́ wípé àti jẹ àti mu ló sọ wọ́n dàfáà. Ah, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Àwọn àáfàá kan wà tó jẹ́ wípé nǹkan tí wọ́n máa jẹ òun ló sọ wọ́n di àáfàá. Irú wọn lọ́mọ kan tó ń dúnkokò mọ́ Yorùbá Wuyì, tó ń sọ fún Yorùbá Wuyì pé àwọn tó máa pa ọ wà lọ́dọ̀ òun. Kò parọ́, kò parọ́. Gbogbo yín ni mo fi fídíò yẹn hàn lánàá. I showed the video to every one of us, to every one of you, every one of us. Yes, torí because we are one. Mo wo fídíò yẹn, mo dẹ̀ káwọ́ sórí pé àá, àwọn àfáà olórí burúkú kan dẹ̀ lọ ń ti ọmọ yìí ni wọ́n ń kì í láyà pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Tí wàhálà ẹ̀ bá bẹ́lẹ̀ tán, ìyálà ìyá gbogbo ẹ̀yin tẹ̀ tí ọmọ yìí síta, ẹ máa mórí mù ní Ṣàngó apá bàtà gbogbo yẹn apàjọ ṣọlórí burúkú ni. Ẹ jẹ́ kí n tún di new nǹkan mi tí wọ́n tún sọ nísìnyí, ẹ jẹ́ n gbé síta fún yín. Ṣé mọ̀ pé ẹ̀gbọ́n Tani Ọlọ́run jáde lánàá, ó wá sọ nǹkan tí Tani Ọlọ́run sọ? Ẹ lè believe pé wọ́n tún ti ń twist ọ̀rọ̀ yẹn nísìnyí. Wọ́n ní Tani Ọlọ́run pé ìdí tó ṣe ń bá àwọn mùsùlùmí jà ní pé torí pé ó ń support Yorùbá Nation. Ẹ imagine. Àǹkà àwọn ọ̀rọ̀ tó wá sọ lẹ́kùnrẹ́rẹ́, mo máa play ẹ̀ fún yín látòrí ọ̀dọ̀ sister mi. Ah! Káwọn mùsùlùmí kan máa wà tí wọ́n ní rọrùn wọ̀ o. Mùsùlùmí wà tó jẹ́ wípé tọ́lọ́run bá fẹ́ ṣèdájọ́ ẹ̀ báyìí, Ọlọ́run á bínú sọ sínú ọ̀gbun náà ni, tó bá jẹ́ lóòótọ́ níná wà. Ah! Kábíyèsí Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí. Mo forí ìyá àti bàbá yín bẹ̀yìn, ẹ bá mi pín fídíò yìí nítorí Ọlọ́run. Wọ́n ti fẹ́ yí ọ̀rọ̀ yìí o. Kò tiẹ̀ sí pé wọ́n fẹ́ yí, wọ́n ti ń yí ọ̀rọ̀ yìí o. Ṣé Tani Ọlọ́run bá wa ṣe Yorùbá Nation? Ṣe ríbi táwọn olórí burúkú kan tún fẹ́ bá jáde láàrin àwọn tó ń pe àwọn láàfáà yìí? Kò ṣe pé kò ṣe gba àfáà là ń bá wí o, ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà, wọ́n ti ń pronounce nǹkan tí wọ́n lè defend. Ẹ bring it on, kẹjẹ wá play fídíò yẹn báyìí.
Sàlá lọ sí kóòtù lóòótọ́.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n lọ́ọ̀yà mẹ́rin ni wọ́n gbà fáwọn èèyàn nílé tó fẹ́ lu àwọn èèyàn pa. Ṣẹlẹ̀ pẹ́tí bí Àtàlẹ́ Ọlọ́run ṣe ń sunkún nítorí àwọn tí wọ́n gbé Yorùbá wù yìí ti burú jù, ó yẹ kó bẹ̀bẹ̀ fún Tani Ọlọ́run ni. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ gàn, tẹ́ ẹ sì believe pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn ni, wàhálà ojú yìí máa bó.
Ṣé ẹ gbọ́?
Níbí yìí ni mo wà tí ojú yẹn á fi bó, àjọṣe ojú gbogbo wa ni ajé òkun gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ẹ mọ̀ wípé Sàlá tó lọ kó igi báwọn èèyàn nílé tó fẹ́ lu àwọn èèyàn pa.
Threatening of life.
Ṣẹlẹ̀ gbọ́, wọ́n ti fi Sàlá sílẹ̀. Sàlá.
Ṣèbẹ́ gbọ́ngàn tí mo sọ nísìn, wọ́n ti fi Sàlá sílẹ̀. Ah! Nǹkan tí Sàlá máa ṣe, threatening to life máa ní threatening of life. One, breaking and entry o, breaking into that is illegal possession of somebody's house or whatsoever. O break sínú, o kò já wọnúlé onílé, o tún lọ ń threat life wọn. Wọ́n sáré gba lọ́yà fún wọ́n, sáré sáré ẹjọ́, sáré da ẹjọ́ yẹn nù. Ṣùgbọ́n Tani Ọlọ́run tẹ claim pé kò kì í ṣe nítorí ẹ̀sìn lẹ́ṣẹ̀ ń bàjá? Ah, kábíyèsí Elédùmarè. Ta ló jẹ́ kó kọ́kọ́ jáde nínú Tani Ọlọ́run àti Sàlá? Tẹ́ẹ̀bà mọ Sàlá, Sàlá lọmọkùnrin tó ń lọ wọnú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù níbi tó ti ta tẹlifíṣàn, tó ní wọ́n ń ṣe meeting ṣẹ̀ṣe, tó ń threat wọn. Kábíyèsí Elédùmarè.
Sàlá lọ sí kóòtù lóòótọ́, ṣùgbọ́n lọ́ọ̀yà mẹ́rin ni wọ́n gbà Sàlá lẹ́yìn.
Ṣé ń gbọ́?
Tẹ́ bá wo ìmúra Sàlá, ẹ̀ ọmọ Fúlàní.
fẹ́ni tó commit Criminal offence.
Nínú òrùn burúkú yẹn, ó wọ sweater, ó wọ jàlábíà lé lórí. Àwọn òun náà wàá múra bẹ́ẹ̀. Tí wọ́n fẹ́ sọ sí ẹ̀yìn defamation of character òun ta lọ́lọ́run ṣe. Definitely Sàlá tó ní CP mọ̀ pa ẹ̀, CP ni. Kí ló dé tí CP ò gbé Sàlá lọ sí kóòtù? CP ti retire, kò sí wàhálà, ojú everybody máa bú nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọmọ Yorùbá, orí wọn máa pé, ó máa clear. Ẹ mọ̀ wípé tó wà lẹ́yìn sọ̀rọ̀ ẹ̀sìn. Sàlá tó lọ fi ilé wọn.
Mr. Fisayo Owó Ẹ̀yẹ Ládìpọ̀, thank you.
Defamation of character and attempt murder ló yẹ kí wọ́n charge Sàlá fún. Àtàwọn tó lọ síbẹ̀ yìí o, yẹ kó lọ kó wọn ni. Ṣe bá gbọ́ àwọn ampara o, àwọn ampara o, à ń gbọ́ tí wọ́n ń sọ bẹ́ẹ̀ náà. Wọ́n ní wọ́n lọ sí kóòtù.
Ẹni tí ó lọ, ìyá mi Fèyísáyọ̀ Owó Ẹ̀yẹ, God bless you ma, God bless you. Ẹ má gbàgbé láti lọ subscribe sí YouTube channel mi, Masbi TV. Ẹ bá wa subscribe, kẹ́ dẹ̀ tán notification yín. God bless you. Ẹ̀yin náà, ẹ gbọ́rọ̀ tí Yorùbá Wuyì sọ nísìnyí. Ẹni tí ó yọgi, ó lọ fi threat life àwọn èèyàn, wọ́n máa gbági yẹn lọ́wọ́ ẹ̀ mà ní, tó fẹ́ fọ́gi yẹn mú àwọn ẹni yẹn lórí, attempt murder. Ó tún defame commissioner of police, CP, ó defame ẹ̀. Ta ló jẹ́ kó pẹ́ lẹ́wọ̀n bí ó bá ṣe Sàlá? Ṣùgbọ́n torí pé Sàlá mùsùlùmí ni Sàlá, Sàlá sì ń ṣe ìsìláàmù, so Sàlá ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ta ni Ọlọ́run ní kó lọ ṣẹ̀wọ̀n nítorí wípé ó sọ pé òun ò ṣe ìsìláàmù mọ́? Àwa dẹ̀ sọ fún yín láti bẹ̀rẹ̀, kí ní tó ń ṣẹlẹ̀ yìí, it is a weapon. Wọ́n fẹ́ fi gbalẹ̀ ní, wọ́n fẹ́ fi gba ilẹ̀ ní. Ilẹ̀ wa ló wà lójú àwọn olórí burúkú, àwọn kíní burúkú tó ń pera wọn ní Fúlàní yìí. Ilẹ̀ wa ló wà lójú wọn. Saheed Shittu máa ń rìn fandafanda. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ defamation of character lè fight, tí ó kì í ṣe ìjà ẹ̀sìn. Nigeria is a secular state. We are entitled to our opinion. We have freedom to religion and right to religion.
Kí wọ́n tó wọlé rárá ló sọ fún Tajudeen tó lọ bá ń lé àtìyàwó ẹ̀ pé ẹ má bínú ni wọ́n ti bẹ̀ wọ́n.
Ṣé ń gbọ́?
Sọ́dẹ̀ máa wọnú kóòtù. Bàdá Tajudeen, kí ló ṣẹlẹ̀? Ní ẹ wọ́n ti bẹ̀ mí, bí ò ṣẹjọ́ mọ́. Wọn ò bí Tajudeen àtìyàwó ẹ̀ rí wọn láwọn ti fẹ́ ṣẹjọ́. Wọn ò bí wọn dá débẹ̀ nígbà tí CP.
Ṣé mo kọ́ ọmọbìnrin kan, mo gbé fídíò ọmọbìnrin kan wá fún wa ní bí abi last week, tí mo sọ fún wa, tí mo ní almost gbogbo àwọn oníṣẹ̀ṣe tó wà nílùú Ìlọrin, they are living in fear. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ báyìí ni a lot of people testify sí wọ́n lótìtọ́ ni mo sọ pé àwọn tó wà ní Ìlọrin, they are living in fear. So báwo lẹ ṣe expect ẹni tí ó ní bòmí tó fẹ́ lọ gbé kọ́bẹ̀ kó má gbọ́? Bọ̀bọ́ yẹn dẹ̀ sọ kankan, ó ní ó ti tó ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin sí ẹ̀márùn-ún táwọn mùsùlùmí ti máa yáwó ọ̀dọ̀ òun bẹ́ẹ̀ yẹn, tọ́ba wá dúnkokò mọ́ òun. Ẹ lọ wo fídíò tàlá, kẹ lọ wo interview tàláròyè ṣe fún náà. Ẹni tó ti wá dúnkokò mọ́ bí ẹ̀mẹ́rin bí ẹ̀márùn-ún, tó jẹ́ pọ́lọ́run ló ń yọ, ó ti wá ọlá social media, social media ló tú àṣírí wọn. If not, ẹ máa rí pé gbogbo àwọn operation tó máa máa ṣe nísìnyìí, wọn ní fẹ́ gbé sí social media mọ́. Ẹ̀yin tó bá ṣàti ṣerú ẹ̀ fún, ẹ gbìyànjú kẹ jáde kí ẹ wá pariwo síta ká gbọ́. Kẹjá máa pílẹ̀ lọ.
Ó dì fèè CP ọ̀bí Tajudeen àtìyàwó ẹ̀ rí wọn láwọn ti fẹ́ ṣẹjọ́. Wọn ò bí wọn dá débẹ̀ nígbà tí CP tẹ̀ máa claim kó dì fèè CP, commissioner of police, àbí commissioner of character kan yẹn pé CP mọ̀ ń pa ẹ̀. Náà wọ́n ń bèrè lọ́wọ́ yín. Ajẹ́ pé ìsára pé CP mọ̀ ń pa ẹ̀, wọ́n ti lọ káwọn èèyàn mọ́lé.
Or ó defame CP, but why tí CP ò sue ẹ̀?
Ó yá.
Ó ti clear, kò tí clear.
Ọ̀ remind ẹ o.
Ọlọ́run, ẹ jẹ́ kí n gbé yín ṣàlàyé díẹ̀. Ṣe rántí ìjàpá lọ́lọ́run ṣe sunkún? Àwọn people, àwọn tó sọ pé Yorùbá wuyì ó ti burú jù, ẹ ṣe kíní kan jù, ẹ lísìn, ẹ kọ́ gbọ́ ilé, ẹ tó gbọ́rọ̀ ta lọ, ẹ tó gbọ́rọ̀ ta lọ lọ́run.
Gbàgbọ́ pé ó ṣeé ṣe kí ọmọ yìí ó súnmọ́ kó gba Islam.
Ṣé ń gbọ́?
Pẹ̀lú gbogbo tí mo gbọ́ lẹ́nu yẹn, akọ́mọ ní kéwọ́n níyà rẹ̀ o, akọ́mọ ní kéwọ́n níyà rẹ̀ o. Kódà ìyá ẹ̀ sọ fún mi pé òun ló ń kọ́ bàbá ẹ̀ ní.
Ṣé ẹ gbọ́?
Senior ni màmá jẹ́, senior ni màmá jẹ́ fún bàbá ẹ̀ nílé kéwú, ilé ẹ̀kọ́ ní.
Wà gbàgbó jìdá. I know them more than you know. Yes, mo ṣe Islam over 40 years, 40, 40. Mo fi ṣe. So I know what they can do.
Ọ̀rọ̀ tí Yorùbá Wuyì sọ yóò fi bẹ́ẹ̀ kàn mí, but I just have to bring it to the hearing of the public. Ẹ̀yin náà, ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun ni bàbá Akéwùgbà Gold ń fẹ́nu wọn sọ yìí pé ìyá ẹ̀, ògbólógbò ìsìláàmù wà lára ìyá ẹ̀, ògbólógbò ìsìláàmù wà lára bàbá ẹ̀. Tí wọn tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́, kò kì í ṣe pé ó lówó, ó lọ́wọ́ kan ọ̀tẹ̀, ọwọ́ kan àbòsí nínú. Tí wọ́n bá tiẹ̀ wò kankan, ó jẹ́ kó wo ọjọ́ tí ìyá ẹ̀ wá sunkún lórí social media gẹ́gẹ́ bí mùsùlùmí ẹgbẹ́ wọn. Ìyẹn lè fi máa mọ̀ pé àwọn ará bíi, a lot of them, wọn lẹ́mìí dáríjì. Ṣèbóhùn la tún gbọ́ pé wọ́n ní ṣé lágbàjẹ́ àbí kankan orúkọ máa yẹn tí wọ́n níyẹn náà tún fẹ́ gbé case dìde lẹ́yìn tó bá fẹ́ bail ẹ̀ báyìí, tó bá ń bọ́ta bọ̀ báyìí, páwọn àtún fi ọlọ́pàá mi gbé. Rírò ní tẹ̀dá, ṣíṣe ní tọlọ́run. Ìsìn yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá understand the reason why táwọn èèyàn fi ń jáde tó ní kó má bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wọ́n láti jọ ẹ̀, what has changed? Kí ló ti change? It did not change anything. Kò change anything. Àwọn kan dẹ̀ sọ nígbà tó ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yóò kì í ṣọ̀rọ̀ ẹ̀bẹ̀, ọ̀rọ̀ clarification ni. Ọ̀rọ̀ ló mú mo kó mo rò wá. Tọ́rọ̀ bá kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹni tí case bá kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹni tó jàre ó máa ń padà jẹ̀bi, ẹni tó dẹ̀ jẹ̀bi ó máa ń padà jàre. It depends on the lawyer that is representing you. Ẹni tó bá jẹ́ agbẹjọ́rò ẹ ló matter. Ẹni tó bá mẹjọ́rò, òun ni judge máa fún attention. Moreover, mi ò rò pé Tani Olohun fàdíyà. Ó jẹ́ kí wọ́n invite ẹ̀. Ṣèbí wọ́n invite Sàlá, wọ́n declare Sàlá wanted, kó dẹ̀ lọ. Òun wọn tiẹ̀ pé débi tó máa declare wanted. The next thing, ọ bundle ẹ̀, ó di station, from station to court, from court to remand. So kò lẹ́tọ̀ọ́ àti gba lọ́yà, so kò lẹ́tọ̀ọ́ àti wà on bail, kó máa gbalé wá sí court. Ẹ ṣàfẹ́ fìyà jẹ kó lè di mùsùlùmí ní tipá tìkúùkù. Àṣírí yín ti wá tú báyìí. Kẹjẹ́ ká máa gbọ́ lọ, torí mi ò fẹ́ jẹ́ kí fídíò ìgùn jù, mo fẹ́ jẹ́ kó wà too long.
Mo fi ṣe. So I know what they can do. Àmọ́ àwọn ìsìláàmù tó dáa.
Yorùbáwùyí ní àwọn ṣe Islam for good 40 years. Wọ́n ní so àwọn mọ̀ wá wọn. Ṣọ́rọ̀ tí wọ́n wá sọ, ṣé kò wá ṣe báyìí? Ìgbà tí gbogbo èèyàn ń bẹ̀ wọ́n, Yorùbáwùyí ní kó má bẹ̀ wọ́n, pé because tó bá bẹ̀ wọ́n, wọn ò ní gbọ́. Nígbà tí wọ́n sọ ń gbà yẹn, níṣẹ́ ni gbogbo àwọn èèyàn ń bú Yorùbáwùyí. A lot of people ti wá rí nísìnyí pé what Yorùbáwùyí is saying is 100% right.
Gbogbo èèyàn ti wá rí ní gbangba gbangba báyìí wípé these people don't forgive. Their mission is not to correct Tani Olohun but to destroy Tani Olohun. That is the mission of some alákatakitis. Àwọn àfáà gidi wà ń lọrin. Àwọn tọ́jà àfáà gidi lẹ máa rí tí wọ́n wá ní máa rojọ́ lórí social media. Àfáà tẹ bá ti rí tó bá wá rojọ́ lórí social media, kẹ́ mọ̀ pé àfáà yẹn ọ̀lẹ́ ń tẹ̀lé àfáà ni. Kí ni ìtumọ̀ iṣẹ́ àfáà mò ń ṣe? Ẹ lọ sí Saudi, gbogbo àwọn àfáà lọ ṣiṣẹ́. Ìsìláàmù táwa mọ̀ ní Saudi, ẹ̀sìn alálàáfíà ni. Àfáà mi wà, pásítọ̀ ni. Àfáà mi wà, sorry, àfáà mi wà, lọ́ọ̀yà ni. Àfáà mi wà, kápẹ́ńtà ni. Àfáà mi wà, ẹnjìníà ni. Àfáà mi wà, tíṣà ni. Àfáà mi wà, lẹ́kítọ́rà ní yunifásitì. Àfáà mi wà, dókítọ̀ ni. Àfáà èwo nìwọ? Àfáà èwo nìwọ? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ owó àfáà tí ẹ̀yìn alákatakítí yìí jẹ́. Ẹ̀sìn àlàáfíà ní ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bá ṣe máa ń gbọ́ láti bẹ̀rẹ̀. Kí ló dé tẹ̀yìn wá fẹ́ tí ẹ fẹ́ tẹ fẹ́ múlé ayé, tẹ fẹ́ dojúlé ayé gbolẹ̀? It is not done that way. Tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ ìyẹn, mo fi sọ fún yín wípé àwọn kan ti sá sábẹ́ ọ̀rọ̀ yẹn, tó jẹ́ pé mission àwọn yẹn dẹ̀ ni wípé kó dalẹ̀ Yorùbá rú, kó gbalẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ máa bá mi share program, ẹ jẹ́ kó máa lọ viral. Information tó kọ́ wà lára lè ní ni wípé wọ́n ní Tani Olohun support Yorùbá Nation, pé ó ń ṣiṣẹ́ fún Yorùbá Nation ni. Gbogbo ayé ló mọ̀ pé Tani Olohun dá sọ̀rọ̀ Yorùbá Nation. Bóyá ìjọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ tó kò dá sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá kó bíríkótó, ẹ kó bíríkòtó, ẹ wá nǹkan tẹ máa fi tí ẹ máa fi ó ọmọ yẹn dáhùn. Ẹ rí gbogbo àwọn nǹkan tẹ fẹ́ fi ó ẹ̀ dáhùn, at the end of the day, legally, kò ní weight. Tẹ bá ló defame yín, ẹ̀yin kọ́ lẹ máa pronounce. Ẹ fìdájọ́ lẹ̀ fún court, but ó lẹ́tọ̀ọ́ láti wà on bail. He have the right to be on bail. Ẹ gbogbo iṣẹ́ tẹ ṣáà ń ṣe, bọ́mọ yẹn ò ṣe ní jáde. Mo lórí burúkú ọmọ kan náà tó ń pè ní Yahya Gàmbàrí, tó ń sọ ní sọ pé kò ní dé, tó ní kò ní dé, kò ní ṣe gbá, kò ní ṣàwo, kò ní ṣe kinní kan. Ṣé wọ̀ lọ́lọ́run ni? Ìwọ tó yìí tí mọ̀ bóyá èyí tó kù tó máa lò láyé, bóyá ẹ̀wọ̀n ló ti máa lò ó mọ̀. Nobody knows tomorrow. Wọ́n ní tá bá máa gbẹ́ kòtò, ká má gbẹ́ kó jìn jù, torí ara ilé ẹni lè kó síbẹ̀. Ìwọ tó bá gbẹ́ kòtò, tó fẹ́ gbẹ́ pé kéèyàn kan kó sí, òwe Yorùbá ni, ó lè gbẹ́ kòtò yẹn tó kó lọ. Ìwọ fún ara ẹ̀gbọ́n tún lè rìnrìn wèrè kó padà gbàbẹ̀ kọjá, kó kó sínú ẹ̀. Tó bá ti wá gbẹ jù sórí pé awó lọ nìyẹn. Gbogbo nǹkan lé ayé yìí, ẹ jẹ́ ká máa ṣe ìwọ̀ntún ìwọ̀nsì. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó jẹ́ wípé tí kìíní bá ṣí mọ́ wa lórí, a sì máa láǹfààní láti yanjú ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Sheikh Akéwùgbà Gold sọ, wọ́n ní téèyàn bá bá yàn jà, kéèyàn má bàjà, kéèyàn má dìjú bàjà, toró sì lè dọ̀rẹ́ èèyàn. Tí Sheikh Akéwùgbà Gold bá lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, kí wá lẹ́yìn alákatakítí kan ń ṣe? Ó túmọ̀ sí pé you are working according to the instruction of some group of people. Àwọn kan lọ sí, àwọn kan ni wọ́n tì yín síwájú. Ó yẹ ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ẹ dẹ̀ fẹ́ fẹ́sì fún gbogbo ayé. Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa ráwọn ní Islam bí èèyàn burúkú. Gbogbo àwọn mùsùlùmí táwa mọ̀, èèyàn dáadáa ni wọ́n.
Gbogbo àwọn mùsùlùmí tó ń tẹ̀lé àwa lórí social media, they are good Muslims, torí wọ́n máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ jáde. Àìmọye mùsùlùmí ní Abẹ́òkúta ń bì báyìí, àìmọye mùsùlùmí ní àdúgbò tí mò ń gbé lábẹ́òkúta ń bì tọ́lẹ̀ ń ṣe dáadáa. Èmi ń sọ fún yín pé ẹ má lo ọ̀rọ̀ defamation, ẹ come out straight. Nǹkan tẹ bá fẹ́ bá fà gbọ́ngbọ́ngbọ́ngbọ́n, ẹ là mọ́lẹ̀ kí gbogbo ayé bá wa dá sí. Ẹ ń sọ̀rọ̀ defamation of character. Ẹ mọyì àwọn àfáà ńláńlá yín tó ti yàkàyàkà àwọn bàbá tẹ̀ ń gbèjà yìí, tí ẹ ò dẹ̀ tí wọ́n dẹ̀. Saheed Shittu sì ń dún kòkò tó ń kí pọ̀rí máa pọ́pọ̀ yín. Ẹ sọ pé ó ń defame yín náà, àbí ṣafẹ́ sọ pé ta ni Ọlọ́run l'evidence kan tó ń sọ, bóyá Saheed Shittu ní evidence kan tó ń sọ, àbí kí ló fà á? Oh my good God! Yorùbá, ẹ má jẹ́ káwọn Fúlàní máa tì wá síra wa. Àwọn sí Fúlàní fẹ́ yẹ ká kọjú síra wa. Tá a bá ti wá ń bára wa jà tán, táàrin wa ò gún mọ́, àwọn àwa wọlé. Á di pé tó bá fèsì A, B ò ní lè gbèjà ẹ̀. Tó bá fèsì B, A ò ní lè gbèjà ẹ̀. Ẹ jẹ́ ká fi ti Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ fi kọ́gbọ́n. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, wọn fẹ́ ríra wọn sójú. Nígbà tó gun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ le, Mọdákẹ́kẹ́ tó bá rí ọmọ Ifẹ̀, ó máa pa ni. Tọmọ Ifẹ̀ bá rí ọmọ Mọdákẹ́kẹ́, ó máa pa ni nígbà tó ń jagun yẹn. Ṣùgbọ́n nǹkan kan wá ya gbogbo ayé lẹ́nu, bí àwọn ìlú méjèèjì ṣe ń para wọn tó, tí ará àta bá wá tó bá fẹ́ wá bá ẹni ọmọ Mọdákẹ́kẹ́ jà, ọmọ Ifẹ̀ á gbèjà ẹ̀. Tára àta bá fẹ́ wá bá ọmọ Ifẹ̀ jà, Mọdákẹ́kẹ́ á gbèjà ẹ̀. Kábọ̀ sí ń bọ̀ sí, ìjà tiwa ò tí ì dé stage kí a sọ pé bó bá o pa, bó bá o bù lẹ́sẹ̀. Kò jẹ́ kó lè tó yìí. Ẹ má balẹ̀ ayé jẹ́, ẹ má balẹ̀ ayé jẹ́. Ṣẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ yín gan ti tẹ́ lọ́wọ́ Yínká TNT. Yínká TNT ti jáde, ọtí náwọn reverse gbogbo ẹ̀bẹ̀ táwọn bẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé nítorí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Tani Ọlọ́run sọ ni. Èmi fi gbogbo ọwọ́ sọ̀yà fi sọ fún yín wípé kò kí ń ṣe nítorí ẹ̀gbọ́n Tani Ọlọ́run. Àǹtí Yínká lo ọ̀rọ̀ ẹ̀gbọ́n Tani Ọlọ́run as avenue láti sọ nǹkan tó wà lọ́kàn wọn sí yín, torí pé wọ́n ti rí i pé ẹ ò lẹ́ẹ̀mí ìdáríjì. Kábọ̀síbọ̀sì kò kóòtù ètí pronounce pé ọmọ yẹn jẹ̀bi. Kò lórí burúkú ọmọ tí wọ́n ń pè ní Gàmbàrí yẹn, ó ń sọ̀sọ̀kúsọ sí bàbá tiwa ààrẹ Àlùmọ̀rúfù. Àwọn bàbá ẹ̀ tó ń tì ẹ̀, àwọn gan ò lè sọ orúkọ tó ń sọ sáàrẹ Àlùmọ̀rúfù yẹn. Má bá yá rẹ jẹ́. Ó mọ má fẹnu kọ ààrẹ Àlùmọ̀rúfù. Káwọn bàbá ẹ̀ tí wọ́n ń tì ẹ̀ pé kó lọ máa bú ààrẹ Àlùmọ̀rúfù, ọ̀ sòtítọ́ ọ̀rọ̀ fún ẹ o, kọ́ òròyìn fún ẹni. Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Kábíyèsí Elédùmarè, ṣé ò tó ṣe fún ààrẹ Àlùmọ̀rúfù yẹn, ṣé ò kan ni lọ́dọ̀ mi? So kí má wà diverted, kọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni mò ń sọ lọ. Òkèjà máa gbọ́ nǹkan tí sister wa Yorùbá Wuyì, nǹkan tí wọ́n sọ lọ. Kábíyèsí Elédùmarè.
Àmọ́ àwọn àfáà tí wọ́n dà.
Yes.
I'm not claiming Akeugba Gold.
Èmi náà fi gbogbo ọwọ́ sí.
Àbí it's not that.
Ṣé mi sọ káwọn àfáà gidi wà? Irú àwọn akéwù gba góòdù yẹn, àfáà gidi ni wọ́n.
Mi ò ṣe tó máa máyọ̀ jà káàkiri. Ẹ tó bá fẹ́ jà tó bẹ̀rẹ̀ sí ní jà. Ẹgbẹ́ tó ṣe èmi ò ráyè ìjà. Ẹ ìjà kan ló kọ èmi, ìran mi ò ní jà. Bẹ́ẹ̀ mọ̀ pé ṣé wà Akeugba Gold nísìnyí? Wọ́n ti link ẹ̀ mọ́ Yorùbá Nation. I know what they can do. Come on.
Ṣé ń gbọ́?
Yorùbá Wuyì lórúkọ mi. Yorùbá Wuyì ni mò ń jẹ́. I know what they can do. They are good in divide and rule.
Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ̀ tètè lọ gbọ́ dáadáa. Wọ́n ti leak through Akéwùgbà Gold. Wọ́n ní Yorùbá Nation ló ń ṣiṣẹ́ fún. Ó ṣe Support Ta lọ́lọ́run sọmọ Yorùbá Nation Ta lọ́lọ́run.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ sọ́ọ̀tì, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ tó ń bọ̀, ẹ̀ mọ tó ń bọ̀, wọ́n máa fi ọṣẹ yí yín lára. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n máa fi ọṣẹ, wọ́n máa fi yí yín lára. Tẹ́ ẹ̀ bá máa clarify pé mo tẹ́lẹ̀ ìṣe tó da lẹ́yìn yìí o, fine. Ṣé wàá pé gbàdí gold lọ sọ pé ànábì sọ pé tó bá fẹ́ bá ọ̀rẹ́ ẹ̀ jà, padà níwọ̀n tó lè di ọ̀tá ẹ̀ lọ́la.
Ṣé ń gbọ́?
Tó bá fẹ́ bá ọ̀tá ẹ̀ jà, padà níwọ̀n tó lè di ọ̀rẹ́ ẹ̀ lọ́la. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jù, ẹni tó kó sílẹ̀ náà ò dá lápá. Mo máa ń sọ fún yín pé bàbá mi sọ fún mi, ayé là gbé òun. Tí ẹni tó pè lọ́rẹ̀ẹ́ tó bá dìde ogun sí ẹ, tó lóun ṣe tó lè ní o, òun ti ọ̀tá ẹ̀.
Kò kí ń ṣọ̀rẹ́ tẹ́lẹ̀.
Bàbá mi wọ́n yẹ kẹ́rù báyìí. Bàbá mi ní kò kí ń ṣe ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́?
Ó fẹ́ gbọ́?
Reality ni.
Bàbá mi ló ń dín kọ́ tẹ́lẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tọ́gbọ́n tó ń dá ẹ̀ tó su ló ṣòkú kọlu ẹ̀. Àwọn people yìí, gbogbo tó gba gómìnà sọ yìí na story. Sẹ́yìn náà ti gbọ́, ìyá àti bàbá Alọ́lọ́run, àáfàá ni wọ́n.
Ṣé ń gbọ́?
Ustaasi, tíṣà akọ́mọ ní kéwú.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Alọ́lọ́run Ìyá àti bàbá ẹ̀, ilé kéwú ni wọ́n ti pàdé.
àti bàbá ẹ̀.
Kódà ìyá ẹ̀ ló kọ́ bàbá ẹ̀ ní kéwú. Ṣé wàá You are saying it for the first time.
Kò sí rọ́ńbẹ́, ó confirm.
Ẹ lọ wo àlè máa padà sẹ́yìn lọ́ọ́ máa ṣe wá léwé ẹ̀yìn. Bí ìyá kéwú gbà, bí ìyá Talọ́lọ́run ṣe ń sunkún, ó ní mo fi ohun tó jọ wà láàárín èmi àti yín. Mo fi àlùkùránì tó jọ wà Ó ní mo fi bẹ̀rẹ̀.
tí wọ́n láwọn ń já fún.
Ǹjẹ́ wọ́n fi Talọ́lọ́run sílẹ̀? Wọ́n rí sílẹ̀. Ṣèwọ́n òwe ẹ̀rẹ̀ sí ni? Òwe Kùránì ni, ọ̀rọ̀ Kùránì kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Àwọn Ẹ wo ojú wọn dáadáa, ẹ wo ẹyin ojú wọn, tẹ wá wo imú wọn dáadáa.
Ọ̀rọ̀ ilẹ̀ ni.
Ẹ àwọn tó ń bá Talọ́lọ́run jà yìí, tí wọ́n sọ̀rọ̀ lọ́run sí kóòtù, ẹ wo imú wọn àtẹ̀yìn ojú wọn dáadáa.
Ọjọ́ra.
Ẹ sọ fún mi, pípọ́ wà ní Kùránì lélẹ̀, tó bá wù ìyàtọ̀ lọ́wọ́ kó lọ gbé Kùránì mi, kó bá wùlẹ̀ jẹ́ akọ́mọ ní Kùránì mi, tó bá yẹ pé lóòótọ́ ni ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀. Mùsùlùmí kìrìsìtẹ́nì sọ pé àwọn ló gbá wọn nígbọ̀wọ́, táwọn ò bá gbá wọn nígbọ̀wọ́.
Àwa tẹ́ àwa tí àwa ya.
Ọlọ́run ti fẹ́ àwọn kan nílò àfáàsà.
Ṣẹgbọ́?
Defense gbá wọn nígbọ̀wọ́.
Ṣẹgbọ́?
Àwa tí àwa ya. Ọlọ́run ti fẹ́ àwọn kan nílò àfáàsàlà, ó attempt láti pa àwọn èèyàn.
Attempt murder.
Ó tún Defend CP, wọ́n rí ní sàfàsàlà.
Ṣé ń gbọ́?
Wọ́n ta lọ́wọ́ máa ti from one station, àbí from one station, from one court to another court. Kò tí clear, kò tí clear. Ẹ jẹ́ àgbọ̀n ìtàlọ́ lọ́wọ́. Tí o bá tí clear, ẹ máa yẹ̀wò lára yín.